Aláròye máa wí o.
Àwọn ọmọ ọba bínú sí lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, wọn ló ṣe ohun tẹ́nìkan kò ṣe rí. Pẹ̀lú bí ọ̀rọ̀ wàhálà lórí oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ti ṣe ń jà ràìnràìn nílẹ̀ láti oṣù mélòó kan báyìí, èyí tó mú kí àwọn aṣáájú ẹ̀sìn Ìsìláàmù nílùú ọ̀hún ti mọ́ṣáláṣí ńlá ìlú náà pa láìpẹ́ yìí, àwọn ọmọ ọba ìlú yìí ti sọ ọ́ ní gbangba fún gbogbo ayé pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló ní mọ́ṣáláṣí ńlá ìlú náà, bó tilẹ̀ jẹ́ pé Ọba Ghandi Ọláoyè tó wà nípò gẹ́gẹ́ bí Ṣọ̀ún báyìí kì í ṣe mùsùlùmí, tó jẹ́ àgbà pásítọ̀ ní í ṣe nínú ìjọ Rìdíìmù. Àwọn mọ́gàjí láti ìdílé márààrún tó ń jọba nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n sọ̀rọ̀ náà nínú ìpàdé oníròyìn kan tí wọ́n ṣe nínú ààfin Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́rùú tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2024 yìí. Àwọn mọ́gàjí ọ̀hún tí gbogbo wọn jẹ́ ọmọ ọba ní Ọmọọba Lámìdí Tábìyí tó jẹ́ mọ́gàjí ìdílé Aburúmákù, Síkírù Oyèlámì ìdílé Gbágun, Ọ̀làwọlé Ọláòyè ìdílé Láòyè, Oyèbámijí Oyèdèjì ẹni tó ṣojú ilé Pọ̀láńtà, àti Ọmọọba Ọláyọdé tí í ṣe mọ́gàjí ìdílé Ọdúnarò. Wọ́n ní wàhálà tí ìmáàmù àgbà ìlú náà, Sheikh Teliat Ayílára, ń kojú lórí ọ̀rọ̀ oyè ọ̀hún báyìí kì í ṣe ẹ̀bi Ọba Ghandi Ọláoyè o tí í ṣe Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bí kò ṣe láti ìdílé Ayílára tí í ṣe ìdílé tí òun fúnra rẹ̀ ti jáde wá. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, àwọn ọmọ ìdílé kan tí wọ́n ń pè ní Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ lọ pọ́n sùn kàn báyìí nínú àwọn ìdílé tó ń jẹ lèmọ́mù àgbà ìlú náà láti joyè ọ̀hún lásìkò yìí. Ṣùgbọ́n àwọn aṣáájú ìdílé Ayílára sọ pé Tẹ́líàtì tó ń kírun fún wọn ní mọ́ṣáláṣí ńlá Ògbómọ̀ṣọ́ tó wà ní ọjà Igbó nígboro ìlú náà gẹ́gẹ́ bí ìmáàmù àgbà kì í ṣe ẹni tí òfin àti àṣà ìlú Ògbómọ̀ṣọ́ fààyè gbà láti wà nípò ọ̀hún, nítorí ọkùnrin náà kì í ṣe ojúlówó ọmọ ìdílé àwọn. Nínú ìpàdé oníròyìn tí wọ́n ṣe láàfin Ṣọ̀ún lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀hún ni wọ́n ti fẹ̀sùn ńlá kan Sheikh Tẹ́líàtì. Wọ́n ló ń tàbùkù ìlú Ògbómọ̀ṣọ́, ó sì ń gbìyànjú láti fa aṣọ iyì Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ya pẹ̀lú bó ṣe pé ọba ìlú ọ̀hún lẹ́jọ́ sí kóòtù tó sì ń sọ̀rọ̀ àlùfàǹṣà nípa ọba ńlá náà. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé Kìrìsìtẹ́nì lọ́ba Ghandi tó wà lórí àpèrè ọba lọ́wọ́lọ́wọ́, síbẹ̀ òun ló ní mọ́ṣáláṣí ńlá ìlú náà tó jẹ́ bíi ọ́fíìsì tàbí orí àlééfà Tẹ́líàtì, nítorí ọba ló ní gbogbo mọ́ṣáláṣí ìlú ńláńlá gẹ́gẹ́ bó ṣe wà nílùú Ìwó, Ọ̀yọ́, Ìbàdàn àti káàkiri ìlú gbogbo tó wà nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé àwọn ni wọ́n ń fi lèmọ́mù àgbà ìlú kó wa wọn jẹ. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún, mọ́gàjì ìdílé Gbágun, Ọmọọba Síkírù Láì Oyèyíọ́lá Oyèlámì ṣàlàyé pé láti ọdún 1818 tí wọ́n ti ń joyè ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ló máa ń fi wọ́n jẹ́. Ìmáàmù kẹtàlá sì ni ìmáàmù tó wà níbẹ̀ báyìí. Gbogbo àṣẹ tí wọ́n bá sì ń pa nínú mọ́ṣáláṣí ńlá tó jẹ́ mọ́ṣáláṣí ìlú yìí, ọ̀dọ̀ ọba ló ti máa ń wá. Kódà bó ṣe rí rèé lásìkò tí ọba tó wà lórí ìtẹ́ kì í ṣe mùsùlùmí pàápàá. Ìwọ Tẹ́líàtì wá ló joyè ìmáàmù, wá ní Ṣọ̀ún kọ́ ló fi ọ́ jẹ́. Èyí lòdì sí àṣà àti ìṣe wa nílùú Ògbómọ̀ṣọ́, àti pé èèwọ̀ ni kí ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ gbé Ṣọ̀ún lọ sí kóòtù. Nínú ọ̀rọ̀ tiẹ̀, aṣojú ìdílé Ọdúnarò nílùú Ògbómọ̀ṣọ́, Ọmọọba Oyèbámijí Oyèdèjì ṣàlàyé pé ogun ìdílé gan-an ló ń jà á, ìyẹn ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ yìí. Ogun ìdílé ló ń jà báyìí. Wàhálà tó wà láàrin òun àti àwọn ẹbí ẹ̀ ló yẹ kó yanjú, kì í ṣe láti máa dárúkọ kábíyèsí sí ọ̀rọ̀ tí kò kàn wọ́n. Ọba kò ṣáà tún lè joyè láàrin ìlú, ẹnikẹ́ni tí ìdílé bá fà kalẹ̀ lọ́ba yóò fàṣẹ sí. Àwa ìdílé márààrún ṣèpàdé àlàáfíà pẹ̀lú Tẹ́líàtì láìpẹ́ yìí. Níbẹ̀ láti tọ́ka sí àìṣedéédé rẹ̀ fún un, pàápàá nípa bó ṣe sọ pé Ṣọ̀ún kọ́ ló fi òun joyè àti bó ṣe pe ààrẹ àgọ́ tó jẹ́ ìjòyè kábíyèsí lẹ́jọ́. Ó tọrọ àforíjì, ó kọ̀wé ẹ̀bẹ̀ sí wa, ó sì gbé ẹjọ́ náà kúrò ní kóòtù gẹ́gẹ́ bá a ṣe gbà á nímọ̀ràn nígbà náà. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu pé lẹ́yìn náà ló tún lọ pẹjọ́ míì sí kóòtù. Nígbà tí yóò tiẹ̀ wá tún fọba lé Ṣọ̀ún gan-an ló pè lẹ́jọ́ lọ́tẹ̀ yìí. Ṣe rí i pé ọ̀rọ̀ ọkùnrin yìí pààyàn lẹ́rìn? Àbí nígbà tá a sọ pé kò tọ̀nà fún ọ láti pe ìjòyè ọba lẹ́jọ́, tó fi ìjòyè sílẹ̀, tó wá kúkú pe odidi ọba gan-an lẹ́jọ́? Ohun tó ń dọ́gbọ́n sọ fún àwa ọmọ bàbá yìí ni pé mo ti pe bàbá yín lẹ́jọ́ o, ó yá, ẹ ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Àwọn mọ́gàjì ìdílé ọba márààrún nílùú Ògbómọ̀ṣọ́ wá kìlọ̀ fún Sheikh láti jáwọ́ nínú ọ̀rọ̀ àbùkù tó máa ń sọ káàkiri nípa ọba Ọláoyè, Nítorí ọba náà kì í ṣe ẹlẹ́sìnmẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà, bí àlàáfíà àti ìṣọ̀kan yóò ṣe jọba láàrin gbogbo èèyàn tó fi ìlú náà ṣe bùgbé ló jẹ́ lógún, láì fi ti ẹ̀sìn tàbí ẹ̀yà ṣe. Akitiyan Aláròye láti gbọ́ tẹnu Sheikh Ayílára lórí ọ̀rọ̀ yìí kò sèso rere, pẹ̀lú bí akọ̀ròyìn wa ṣe pé lèmọ́mù àgbà yìí lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tí kò gbé e, tí kò sì pè padà. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.